Ẹ gbà mí, ọmọ Nàìjà fẹ́ fìdí pa mí. Wọ́n fẹ́ fìdí pa mí. Hey, control the crowd, control the crowd. Malian come forward, the rest fuck off. So yeah. Hello.
NigerLoaded.com.
Ẹ gbà mí, ọmọ Nàìjà fẹ́ fìdí pa mí. Nígbà míì, tí n bá ṣe style ìdí máa ní. Ìdí àràbà, ìdí òro, ìdí abájọ, Ìdí Arere, ìdí gan lébè, ìdí mù, dédìí jọ̀tá nídìí òfò. Ah, ẹ ní sùn, má lọ tẹ̀dí gbàgbé níbù. Yé, òbẹ́bì, má ṣàgbórí dúró yọ̀dí fún. Wọ́n ti settle ẹ̀, àbúrò ibẹ̀ ti settle ẹ̀, Sam Larry ti settle ẹ̀, Badosne ti settle ẹ̀. Inside life, nínú ayé ayérayé, ayé tí yàtọ̀ sáyé, kọ́lọ́hún má jẹ́ àríjà ayé. Nínú ayé, ayé tún jẹjọ́ ayé, ṣẹ̀rojú ayé, mo ráyé mo sáfáyé. Filiala puta, baby girl you are puta. Imagine lálẹ́ àná, Rexy fi benzo gbèrú kà lọ. Ṣó ti mú gbóyó ni olóṣó ṣe máa lóyún fún mi what can fa? Ṣó ti mú cocaine, abokọ̀ ní kàtà. Tágbó yẹn bá dọ̀. Ẹgbà mi, ọmọ Nàìjíríà fẹ́ fìdí pa mí. Nígbà mi, tí bá ṣí sáìdì máa ní. Ìdí àràbà, ìdí òro, ìdí abájọ, Ìdí Arere, ìdí kan lébè, ìdí mú, déjì ìjọta nídìí òfò. Ó fẹ́ máa